Bára arógun èṣù. Ọpẹ́ ti bọ́ lọ́wọ́ ogun èṣù báyìí. Ibi iṣẹ́ lọ́wọ́ àsọfẹ́ fírí ìsìn. Ọkọ̀ ẹ̀gán tí yọmọ lẹ́nu kó fẹ́ mú ní kò fọ́ náà bẹ̀rẹ̀ dákun ní sùúrù. Yóò parí iṣẹ́. Yóò parí iṣẹ́. Ọdún lọ́kọ̀ fẹ́ mọ̀, o ò lè mọ̀ yẹn. Ọmọ ìjọba ló máa fẹ́ ọlọ́mọdé ìsòrí burúkú. Tó bá fẹ́ mọ̀ ìta kọ̀dá. Lọ́jà rí ọmọ dáadáa. Amen. Kí lorúkọ rẹ?
Tóbi Abídèmí.
Tóbi Abídèmí. Láti bo ló ti wá síbí?
Àti ìlú Kọ́lábà.
Ìlú Ìkọlábà ní Ọ̀yọ́ State àbọ̀ Ọ̀ṣun State?
Ọ̀yọ́.
Ọ̀yọ́ State. Kí ló tó ṣẹlẹ̀ sí ọ?
Apá méjèèjì nígbà tí WAEC wá súnmọ́, tá a fẹ́ ṣe WAEC, apá méjèèjì ọ̀rẹ́ mi sọ fún mi pé Tóbi, kí ló mú ọ lápá tápá rẹ̀ ń tẹ́? Mo ní nǹkan kò mú mi. Ìgbọ̀nyá tèmi náà mọ̀ láti èrè gbé mọ́. Wọ́n á ní à sí mi mo lọ bí jẹ́jí tó pàtó sẹ̀ pé bóyá mo fi rọ́ǹbì kan pé wọ́n bá mi pa. Mo dé ọ̀dọ́ tẹ̀, ó ní ó ti kan pé òun ó tò, wọ́n wá tò tán, ó ní pé kí n gbé wò. Mo ní èrè pé ó tó di bí ọ̀sẹ̀ bí oṣù 3 sẹ́yìn. Mo ní kejì náà, nǹkan má tó mú mi bẹ́ẹ̀ pé èrè gbé mọ́ ọba aládìí méjèèjì ọba dì, òun náà tó pẹ́ ó lé bí oṣù 5 sẹ́yìn. Mo ní mọ́mì, kíní yọ ọ̀rọ̀ gbọ́ èrò.
Ìwọ àti ta ni ìjà kó tó di bọ́ọ̀lù yẹn ṣẹlẹ̀?
Àti màmá kan lù wá.
Kí ló fa ìjà yẹn?
Ọyọ.
Yes, ṣàlàyé, ṣàlàyé, ṣàlàyé.
Ọyọ.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Ọ̀pá ọyọ. Mo kọ́kọ́ san ilẹ̀, gba mo sanlẹ̀. Ìyá mi pé mo ṣe lè san ilẹ̀ à. Mo ní ṣe bí ibi àmọ́ payọ́ sí ní ọdọọdún ni. Bí ansa ọ̀sà sọ̀rọ̀, ọ̀sà pa ọmọ kọlẹ̀, bó ti lọ fún ọyọ sínú. Wọ́n á tún san ilẹ̀ méke bí mo ti payọ́ kò sọ̀rọ̀. Ọ wá ní wọ́n mi à. Kò sí nǹkan tí wọ́n dáwọ́lé láyé jẹ tí èdè àmúníkẹ́ kí ló dé lẹ́yìn bí sọ pé nǹkan tẹ́mi dáwọ́lé tí èdè àtẹ́yìn náà fẹ́ kí tọmọ yín ọ̀dà.
Àtìgbà yẹn ló ti rọ́pò ẹ̀ lò mọ́. Ẹ jọ̀ọ́ ẹ mọ̀ gbọ́ náà. Kí ló wá ṣẹlẹ̀ sí ọ? Ààrẹ mélòó ló wá ní kó gbà?
Ẹnìjọ́ tá a kọ́kọ́ wá ẹni pé máa gba àwẹ̀ méje, nígbà mọ́ gba àwẹ̀ méje náà, màmá fún mi láwùí pé kí n tó gba àwẹ̀ funfun pé a ní sùúrù.
Ó ṣàgbà àwọn àwẹ̀.
Bẹ́ẹ̀ ni màá yà àwẹ̀ tí mo gbà.
Ṣùgbọ́n ó sáà ní sùúrù.
Bẹ́ẹ̀.
Aláwo ló wá lá?
Mo lé mi bàbá àti ẹ̀mẹ́nìkẹta.
Bàbá wo?
Bàbá Òkòtò. Mo ní ẹ̀mẹ́nìkẹta pé bàbá ní pé kí n já lọ. Mo nígbà tá a lọ à, mo ní bàbá sáà ti débẹ̀. Bàbá ló kọ ẹ̀. Mo nígbà débi kan, wọ́n ní ẹnìkẹta pé kọ́ máa gbẹ́ ilẹ̀. Onígbọ̀ngbẹ́ débi kan, ó ló ti rẹ òun. Bàbá ní pé kọ́ gbẹ́ díẹ̀ sí. Nígbà tó gbẹ́ dá nǹkan bí a ti kan apá mi ọ̀tún, apá mi òsì nù. Pé bí bàbá ti fún mi lápò ọ̀tún apò òsì, pé mo sì rí gbẹ́ngbà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò dẹ̀ rọ́wọ́ yìí gbé rárá, ọwọ́ tó gbé microphone dání.
Ó wúwo.
Ṣùgbọ́n nísìnyí o ti lè gbé.
Bẹ́ẹ̀.
Ẹ gbé báyìí ká yẹ ayé ọ dáadáa. Gbé kejì náà. Òun ló fi gbé microphone yẹn o. Ọwọ́ tí ò lè gbé rárá tó ti dòtí ní gbogbo hospital tó ti ná ọ̀pọ̀lọpọ̀ owó tí àwọn òbí ti ná ọ̀pọ̀lọpọ̀ owó lé. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run o. Ó parí.